Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ká dúpẹ́ lọ́wọ́ igúnnugún tó wà lóríta tó ń jẹbọ tí ò jẹ́ kẹ́bọ ó dìbàjẹ́, tó ń jẹ́ kẹ́bọ ó máa fín, kẹ́bọ ó máa gbà. Torí pé kí ni tí ò bá ń ṣe igúnnugún tó ń jẹbọ ni ẹbọ ìbá máa fín, ẹbọ ìbá máa gbà, ẹbọ ìbá kọ̀ di ìkọ̀sílẹ̀ lóríta mẹ́ta ni. Ká dúpẹ́ lọ́wọ́ Elédùà, Elédùà ọba tó ń ṣohun gbogbo létòlétò, tó ń jẹ́ ká máa wá ká lè sọ pé a dé, torí pé tí ò bá sọ pé ká dé kò sóhun tá a lè ṣe sí. Ọba Elédùà tó ń jẹ́ ká máa dágbére pé à ń padà bọ̀, tá a sì ń padà bọ̀, kì máa ṣe mímọ̀ ṣe, agbára mà kọ́, ipá mà kọ́, àánú òun náà la rí gbà. Òun ló ṣe jẹ́ pé ní gbogbo ìgbà tó jẹ́ pé tá bá ti dé sórí ètò báyìí, tẹ́ ti lajú yín ketekete, tẹ́ ti rí wa, káwa náà sì ti fọhùn wa ketekete, tá a lajú wa sí kámẹ́rà, tí kámẹ́rà gbé ojú wa sí ojú gbogbo aráyé, àṣẹ ló yẹ ká ṣáà máa dúpẹ́ lọ́wọ́ adẹ́dá àṣẹ̀dá tó ń ṣohun gbogbo létòlétò. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀ nílé, ẹ káàárọ̀ lóko, ẹ káàárọ̀ lódò, gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà tí ọwọ́jà iléeṣẹ́ Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ìgbé ayé tó rẹwà, ìgbé ayé tó dùn, ìgbé ayé tó sunwọ̀n ẹ̀, níbi tí ọwọ́jà iléeṣẹ́ Kaftan Television tó ń wọ́dé ní sáà tá a wà yìí. Gbogbo yín pátápátá la kí yín lọ́tùn lọ́tùn, a kí yín láké, a kí yín lóko, a kí yín ní ọwá ọ̀rọ̀gún àga lówùúrọ̀ yìí. Òde òdùn bí ṣe dáadáa la jí kókókó báyìí lára ó máa le. Àlàáfíà làwa wà nílé agodo níbí pẹ̀lú gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n tá a jọ wà, tá a jọ ń po ètò yìí pọ̀ ní sáà tá a wà yìí. Gbogbo àwọn igi lẹ́yìn ọgbà tí wọn ò jẹ́ káṣọ ó jábọ́ lẹ́yìn èjìká wa lórí ètò ìjíròrò òwúrọ̀, gbogbo yín pátápátá náà òun náà la kí lówùúrọ̀ yìí. Á ṣe mí bíi lonely, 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 lonely at the top. Èmi nìkan ni mo máa jẹ́ atọ́kùn ètò lówùúrọ̀ yìí, ṣùgbọ́n láṣẹ Èdùmàrè, gbogbo ibi tó yẹ kí n gbé yín dé, gbogbo ibi tó yẹ kí n mú yín dé, gbogbo ìrìn àjò tó yẹ ká rìn pẹ̀lú àlejò wa pàtàkì tí wọ́n máa darapọ̀ mọ́ wa láìpẹ́, gbogbo ibẹ̀ náà la máa dé láṣẹ Ọlọ́run. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi, orúkọ mi ò yí padà, ó wà síbẹ̀síbẹ̀. Èmi lọmọ wọn lóńdó òkè àgbẹ̀ àkókò nílé bàbá tó bí mi lọ́mọ. Èmi lọmọ àgbógbómọ̀já, ọmọ àtòrí ìlẹ̀kẹ̀ dólùkọ Ọ̀yọ́, ọmọ méjì káyẹ̀nà bí ọkọ́, ọmọ wàá, ọmọ wò, ọmọ wàwà wówó, ọmọ jìnwẹ̀ jìnwẹ̀ ìlẹ̀kẹ̀. Ẹ bá ń kí gbogbo àwọn bàbá mi àti màmá mi lókè àgbẹ̀ àkókò, ọmọ dúdú Yẹmí. Bó ṣe wà lókè àgbẹ̀ àkókò nìyẹn. Mi ò ní fọwọ́ sí júwe lè bàbá mi láéláé sáàbàdà. Ẹ mẹ́jọ o, bàbá mi, màmá mi, mo kí yín. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń pọ̀n mí, mi ò ní jábọ́ lẹ́yìn yín láṣẹ Ọlọ́run. Ẹ̀yin tèmi lẹ́kìtì níbi tí ọ̀dọ̀ àwọn ọkọ mi nìyẹn, yín ó kún o, yín ó kún o, mo kí gbogbo yín pátápátá. Àtèkìtì, àtòǹdó, àtìjẹ̀bú, àtàké, àtẹ̀gbá, àtọ̀ṣun, àtòṣogbo, àti Kwara, gbogbo ọmọ ilẹ̀ Yorùbá káàárọ̀ òjìrè, gbogbo yín pátápátá náà ni mo tún kí lówùúrọ̀ yìí, torí pé ètò ìjíròrò òwúrọ̀ ó lọ káàkiri ní ilẹ̀ Yorùbá. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ kú ìfẹ́ wa, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí afẹ́fẹ́, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀ ń wò wá, tẹ̀ ń fìfẹ́ bá wa lò, tẹ̀ ń fìfẹ́ tẹ̀lé wa lórí Instagram handle, lórí Twitter, lórí Facebook, lórí TikTok, lórí YouTube. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ kú ìfẹ́ wa lọ́lọ́kan òjọ̀kan ní gbogbo ìgbà. Ẹ má wàá gbàgbé pé gbogbo ìpolówó yín pátápátá, ẹ jẹ́ kó máa bọ̀ lórí ètò yìí. Ẹ bá ṣe ń tẹ àtẹ̀jíṣẹ́ sí wa báyìí, tẹ́ tí ń pè wá lórí fóònù, lọ́gán náà là ń gbé, là ń fi èsì sí fún yín. Kódà a ò ní dá yín lágara kankan bó ti wù ó kó rí. Lówùúrọ̀ ìní, a máa tẹ̀síwájú, a máa mú ọ̀já àìfojúrí, ìyẹn ọ̀já inú ẹ̀mí tí abiyamọ nílò láti fi pọn ọmọ. Ẹ rántí pé Obìnrin ló ń pọn ọmọ ní ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n kò sẹ́ni tí ò lè pọn ọmọ. A rí àwọn ọkùnrin míì, wọ́n nífẹ̀ẹ́ ọmọdé góńgó, kò sóhun tí wọ́n lè ṣe fún ọmọ, wọ́n máa ń fẹ́ pọn ọmọ. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí ọkùnrin bá fẹ́ pọn ọmọ, kàn lè wí pé kí n ṣàkọ̀pọ̀n bóyá torí mo fẹ́ràn ìyàwó mi lọ́wọ́, àbọ̀ ọmọ yẹn ń ké nínú ilé, wọ́n ṣàkọ̀pọ̀n, wọ́n á kọ̀ mú ìró kan, wọ́n á kọ̀ so mọ́, ìyẹn yàtọ̀. Ṣùgbọ́n eléyìí, ọ̀já inú ẹ̀mí àìfojúrí tí mò ń sọ yìí, ó jẹ́ ọ̀já tí ọkùnrin gbúdọ̀, tí obìnrin gbúdọ̀ lò, tí ọkùnrin náà lè lò, torí pé kí ni? Ọ̀já inú ẹ̀mí ni. Àwọn Yorùbá bọ̀, wọ́n ní abiyamọ kì í gbọ́ ẹkún ọmọ ẹ̀ kó má ta tí wèrè. Irú àwọn ọ̀já tá à ń sọ leléyìí. Gẹ́gẹ́ bí ọkùnrin, gẹ́gẹ́ bí obìnrin, abiyamọ labiyamọ ó máa jẹ́. Ò bá jọkùnrin, ò bá jọbìnrin, téèyàn bá ti jẹ́ abiyamọ, ó ti jẹ́ abiyamọ. Gbogbo abiyamọ ló wá gbúdọ̀ ní ọ̀já tó máa fi pọn ọmọ nínú ẹ̀mí. Irú àwọn ọ̀já yìí ló máa máa sọ fún ẹ pé, ah, nǹkan ń ṣọmọ mi níbi tó wà. Ah, kí ló ṣọmọ yìí tí ọmọ yìí tó fi rí báyìí? Kí ló ṣe ọmọ yìí tójú ẹ̀ fi korò báyìí? Kí ló ṣe ọmọ yìí tí nǹkan? Irú òbí, irú abiyamọ tó bá ń lo ọ̀já inú ẹ̀mí láti fi pọn ọmọ ló lè sùn kí Ọlọ́run fi àwọn ìṣípayá kan hàn lórí ohun tó ń ṣẹlẹ̀ sí ọmọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí wá ní àwọn èròjà ọ̀já àìfojúrí yìí? Lára ẹ̀ ní àdúrà. Kí abiyamọ máa fi àdúrà sin ọmọ nínú gbogbo nǹkan tó máa ń ṣe. Lára ẹ̀ ní ìtọ́sọ́nà. Lára ẹ̀ ní ìbáwí tó láàrìn, tó lọ́ọ̀rìn. Lára ẹ̀ ní àmójútó. Lára ẹ̀ ní láti jẹ́ kí ọmọ mọ ohun tó tọ́ àti ohun tó yẹ. Ọ̀já abiyamọ. Lára ẹ̀ ní kí òbí ó ṣetán láti kín ọmọ lẹ́yìn. Lára ẹ̀ òun ni àájò abiyamọ. Àájò, kí òbí ó ṣe àájò lórí ọmọ láti gbé ìgbésẹ̀ akin, láti gbé ìgbésẹ̀ akọni pé, ah, ayé ọmọ mi yìí gbúdọ̀ dáa. Lára ọ̀já abiyamọ ni. Ṣùgbọ́n ọ̀já inú ẹ̀mí yìí ó lágbára púpọ̀. Ọ̀nà wo ni wọ́n wá ń gbà lò ó? Ọ̀nà wo ló ń gbà lo ọ̀já abiyamọ inú ẹ̀mí yìí gẹ́gẹ́ bí abiyamọ? Ọ̀pọ̀lọpọ̀ òbí ló ti lọ tójú bọ agbára tí ò yẹ kó gbà nítorí àjò lórí ọmọ. Torí ọ̀pọ̀lọpọ̀ á ní, ìyà tí mo jẹ ọmọ ò gbúdọ̀ jẹ́. Ohun tí mo fi ná, tí mo fi ojú wì, ọmọ mi ò gbúdọ̀ fojú wì. Ẹ má gbàgbé pé kádàrá oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọmọ Bọ́láńlé gan, ó ń ṣiṣẹ́ tọ owó tó bá ń lé, kọ́lá yẹn lè máa pọ̀ sí ni. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ti lọ wọ ẹgbẹ́ tí ò yẹ kó wọ̀ nítorí pé ó nílò ọ̀já inú ẹ̀mí láti fi pọn ọmọ, tó jẹ́ pé gbẹ̀yìngbẹ̀yìn, ọ̀já tí wọ́n fi lé lọ́wọ́ yẹn, ohun ètùtù tó ń gbà ó lágbára, ó ga ju ẹ̀mí ẹ̀ lọ láì rò tẹ́lẹ̀. Lára àwọn ọ̀já abiyamọ tá à ń sọ nìyẹn. Ní ọdún bíi mélòó kan sẹ́yìn, a gbọ́ ìtàn ọkùnrin kan tó jẹ́ pé olówó ọlọ́rọ̀ ni ní ilẹ̀ Yorùbá ni, tó jẹ́ pé ọkùnrin yìí tí ò bá wọlé sùn lálẹ́, ìyá ẹ̀ ò ní lọ sùn. Wọ́n fi ìtàn fi tó wa létí pé ìyá ẹ̀ máa wà lókè àjà lórí bákólì, tí kò bá jẹ́ ọ̀gànjọ́ òru ni ọmọkùnrin yìí wọlé, ọ̀gànjọ́ òru yẹn ìyá ẹ̀ máa tó lọ sùn, nítorí pé àwọn ọ̀já ẹ̀mí tí ìyá ẹ̀ fi ń pọ́n, ó ti ní ohun tó gbúdọ̀ ṣe lé lórí. Ṣùgbọ́n kí ló máa ṣẹlẹ̀ nígbà tí ìyá yìí tó papòdà, tó rebi àgbà ń rè? Ọ̀rọ̀ arákùnrin yìí ṣe ló bẹ̀rẹ̀ sí ní wálẹ̀, ló bẹ̀rẹ̀ sí ní wálẹ̀, ló bẹ̀rẹ̀ sí ní wálẹ̀, nítorí pé kí ni? Ọ̀já tí ìyá lò fún àjò fún ọ̀dọ́mọkùnrin yìí, ó ní ohun ètùtù tó lágbára ju ẹ̀mí tí ọmọ yẹn lè lò lọ. Ọ̀pọ̀lọpọ̀ òbí náà ló ti sapá, ló ti ṣakitiyan lórí ọmọ pé, à, mo máa pọ́n ọmọ mi ni o, mo máa ṣe àjò fún ni o, ó gbúdọ̀ lówó o, ọlá ẹ̀ ò gbúdọ̀ rẹ̀yìn o, tó jẹ́ pé iṣẹ́ tọ́mọ ń ṣe, iṣẹ́ tí ò tọ̀nà ni, tó ń pa àwọn èèyàn lẹ́kún jayé. Ṣùgbọ́n torí pé ó ṣàmówó wálé, mo ṣáà máa kin lẹ́yìn ni, mo gbúdọ̀ fi ọ̀já ẹ̀mí pọ́n gbogbo ìrìn tó yẹ kí n rìn. Mo fẹ́ rìn, mo fẹ́ lọlé aláwo ni, oníṣègùn ni, mo fẹ́ lọlé wòlíì ni, mo fẹ́ lọlé àáfàá ni. Ọ̀nà wo lẹ̀ ń gbà lo ọ̀já ẹ̀mí láti fi pọn ọmọ? Gbogbo ọ̀nà tá a bá gbà láti lo ọ̀já inú ẹ̀mí gẹ́gẹ́ bí àjò láti fi pọn ọmọ, Ẹ jẹ́ ká jẹ́ ọ̀nà èyí tó tọ́. Ọmọ ò ní jábọ́ lọ́wọ́ wa o, àní fojú sunkún ọmọ. Ẹ káàárọ̀, ẹ káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀, ẹ máa bá wa bọ̀. Ẹ̀yin èèyàn wa, orí ètò ìjíròrò òwúrọ̀ náà ni a ṣì wà. Á ti lọ bomi rin ọ̀nà fún wa lẹ́ǹkan ṣẹ́yẹ. Ẹ̀yin náà ẹ gbé nǹkan sọ fún àwa náà, a ti ń ṣe bẹ́ẹ̀. Ẹ̀ ara ń gbé ẹ̀kọ́ wa àti ìwà ara ń gbé sọ́fun ní orí ètò lówùúrọ̀ yìí. Ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ayọ̀ǹgbénu àti Ọlá Ọ̀nàbàjò, òun náà ni ẹ̀kan sí. Ṣùgbọ́n lónìí, Ayọ̀ǹgbénu ni ó jẹ́ atọ́kùn ètò yín mo ti sáà yìí. Láìpẹ́ láì jìnnà, aya Ọ̀nàbàjò náà máa darapọ̀ mọ́ wa. A ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, a sọ̀rọ̀ nípa ọ̀já abiyamọ, èyí tí a fi fúnra wa ní ìmọ̀ràn, ìyẹn ọ̀já abiyamọ nínú ẹ̀mí. Elédùà yóò ràn wá lọ́wọ́, á pọ́n gbogbo àwọn ọmọ wa ní àpọ̀nyè láṣẹ Ọlọ́run. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ètò wa, ètò gbajúmọ̀ ni, ètò àwọn tó nímọ̀, ètò àwọn tó lóye, ètò àwọn tó lọ́gbọ́n lórí, níbi tá a ti máa ń bomi ọgbọ́n mu. Kò sí àlejò kankan tá a máa gbé wá sí orí ètò ìjíròrò òwúrọ̀ tó jẹ́ pé wọn ò ní ìmọ̀ ìjìnlẹ̀ nínú ohun tó ń ṣe àbò ohun tó ń yàn láàyò. Tòní ò tún yàtọ̀, àwọn wa a ti sọ́ sódò lówùúrọ̀ yìí, a sì ti rí àlejò ọ̀jọ̀gbọ́n nínú ohun tí wọ́n yàn láàyò láti máa ṣe. A máa mu omi ọgbọ́n gidigidi gan lọ́dọ̀ àlejò wa lónìí. Màá dẹ̀ fẹ́ kẹ́ bá mi ké sí àwọn ọ̀dọ́ tó bá wà nínú ilé ní sáà tí a wà yìí. Tó bá yẹ pé orí afẹ́fẹ́ lẹ́yìn tí ń wò wá, ẹ gbìyànjú láti pe àwọn ọ̀dọ́ mọ́ra kí àwọn náà kí wọ́n darapọ̀ lórí, bóyá orí fóònù lẹ tí ń wò wá ní àbí orí íńtánẹ́ẹ̀tì, ẹ pè wọ́n. Tó bá dẹ̀ jẹ́ pé orí TV StarTimes yín náà ni, ẹ jẹ́ káwọn ọ̀dọ́ náà kí wọ́n súnmọ́lé, torí pé àǹfààní pọ̀ púpọ̀ tí àjọ máa jẹ láàárọ̀ yìí. Mo wà nílé agodo pẹ̀lú àlejò wa, ọ̀dọ́mọkùnrin adúmáadán, wọ́n á fi ẹnu wọn fúnra wọn, wọ́n á fi dárúkọ wọn láìpẹ́ láì jìnnà ní kòpẹ́kòpẹ́ báyìí. Bàbá wa, ẹ káàárọ̀ o.
Ẹ ṣeun, ẹ káàárọ̀.
Ẹ máa gbìyànjú àti sọ̀rọ̀ sókè o.
Ẹ ṣeun.
Ẹ má lo bedroom voice o. Ẹ mọ̀ kọ́ tẹ máa ṣe fún mi. Àwọn aráalé wọ́n fẹ́ gbọ́rọ̀ lẹ́nu yín. Gbogbo tẹ bá ṣe lè sọ ní kẹ́ ṣe sọ. Tẹ bá ṣe máa bá mi sọ̀rọ̀ ní tá bá dé ìsàlẹ̀ ilé iṣẹ́ wa, àbí tẹ bá pàdé mi níta, bẹ bá ṣe máa bá mi sọ̀rọ̀ ńbẹ̀, àbí tẹ bá ṣe máa bá àbúrò yín sọ̀rọ̀, àbẹ́gbọ́n yín, àbí bẹ́ẹ̀ gangan ní kẹ́ ṣe bá mi sọ̀rọ̀. Ṣó ti yé yín? Ẹ̀hẹ́, ẹ túraká, ẹ túraká, ẹ túraká, ẹ túraká. Ẹ̀hẹ́, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀.
Ẹ bá mi dárúkọ yín fáwọn èèyàn wa.
Mo kí gbogbo ẹ̀yin ará ilé tẹ̀ ń wò wá nísìnyí. Orúkọ tèmi ni George Ubanze, ọmọ Ìgbò lèmi o.
Chineke ịdị mma e, ịdị mma, ịdị mma e, ịdị mma e, ịdị mma. Ubaze.
Yes,
ọmọ
Imo State ni èmi ti wá.
Imo State, Imo State, Imo State.
ní Owerri.
Owerri. Ah, orin wo ni mo lè kọ ẹ apart from Chineke Ịdị Mma? Chineke Ịdị Mma yẹn general ni.
General ni.
Orin wo ló common ní Owerri tí a máa ń?
Àfi àwọn orin ìbílẹ̀ wa, ṣé ti gospel ẹ fẹ́ ni àbí?
Ó yá, ẹ sáré fún mi nǹkan bẹ̀.
Ti àwọn
Ẹ sáré fún mi nǹkan.
Èwo mo lè rántí báyìí o?
Ẹ rántí kankan.
Ah,
Àwọn wo ló máa ń kọ abọ́ abọ́?
Àwọn Delta Delta
Àwọn Delta nìyẹn. Èwo wá ló common ní ti
Èwo ló common tí wọ́n máa ń kọ ní church yẹn o?
Ó yá, ó yá, ó yá, yá, ẹ rántí, ẹ rántí, ẹ rántí. Kásáré fi ṣíra wa níyè.
Onye kwere alekwu ikwere nna.
Hey,
Chineke ịdị mma,
Chineke ịdị mma, Chineke. Ẹ wò ó, ẹ̀yin ń gbà tí ṣètìrì báyẹn. Mr George ló wà lórí hot seat mi láàárọ̀ yìí. Ọmọ ńlá tó ti ń sọ Yorùbá, ó ti gbilẹ̀ sílẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá ló ti ń jẹun, ló ti ń pawó wọlé. So ẹ̀yin tí Imo State, Ọ̀gbẹ́ni George, ẹ jẹ́ kí n fi Yorùbá pé Ọ̀gbẹ́ni George, ọmọ Imo State. Níbo ni ọ̀dọ̀ yín ní Imo State?
Ní Nekede village.
Nekede village.
Ẹ bá gbọ́ Nekede Poly. Ẹ bá gbọ́.
So nílùú yín, iléèwé gíga wà ń bẹ̀, polytechnic, ibẹ̀ lẹ́yìn lọ ni àbí?
No, kì í ṣe ibẹ̀.
Ibẹ̀ kẹ̀kọ́ lẹ lọ, ṣùgbọ́n ẹ níyànjú àti sọ fún wa pé ìlú yín lajú.
Ó popular.
Ẹ ṣe ọ̀rọ̀ ẹ nìyẹn.
Nekede, ẹ̀yin tí Nekede ní Imo State, ọmọ yín leléyìí. Ah, ó dáa, ẹ mọ́lé lẹ̀ ń sọ fún mi yẹn o.
Dáadáa.
Ẹ mọ́lé.
Dáadáa.
Ẹ sọ lẹ́nu. Bẹ́ẹ̀ ti ṣe pẹ́ tó lẹ́kọ̀ọ́.
Rárá, rárá. Rárá, rárá.
Ọdún mélòó lẹ ti lò ní ìpínlẹ̀ Èkó báyìí?
Ah, Èkó yìí lọ bí èmi sí o. Èkó yìí mo ti dàgbà.
For real? Ah.
Àwọn òbí wa wà lẹ́kọ̀ọ́ Èkó tó padà sí ilé.
Padà sílé.
Ibẹ̀ lọ bí gbogbo wa sí.
Èkó náà bí gbogbo yín sí.
Èkó lọ bí gbogbo wa sí.
Ṣẹ̀dẹ̀ ṣì lè sọ èdè yín gan?
Ah, mo sọ èdè mi dáadáa.
Ah, ẹ sáré fèdè yín kí àwọn ará lè.
Kódà nínú gbogbo àwọn ọmọ òbí wa, èmi ló dàbí pé mo tún wá sọ èdè wa jù.
Ó yẹ sáré kí àwọn ará lè
Ẹ ndị be anyị, ndewo nu o.
Ndewo nù.
Ndewo nafala.
Kí lẹ sọ yẹn? Kí lẹ sọ yẹn ní Yorùbá?
Ṣé ẹ ti dé? Ṣé Ṣé dáadáa ni?
Dáadáa ni. Ẹ̀yin èèyàn mi, ṣe rí pé a máa gbádùn ara wa pẹ̀lú àlejò mi lówùúrọ̀ yìí, Ọ̀gbẹ́ni George. Kí lẹ pe orúkọ yín?
Ubazi.
Ubazi, Ọ̀gbẹ́ni George Ubazi, àwọn olóyìnbó George Ubazi, ọmọ Imo State. Ẹ̀yin ọmọ Imo State tẹ́ wà nílé tẹ́ ń wò wá, ẹ yá jókòó torí gbogbo àwọn ọ̀rọ̀ tá a máa sọ ó máa yé yín, àwọn conversation wa ó máa yé yín. Gbogbo tó bá ṣe ń sọ, tó bá sọ lóyìnbó tó bá fẹ́ létí, tó bá sọ ní Yorùbá tó bá fẹ́ ṣe, àá yín dọ́gbọ́n sí i. Wọ́n lè pé òyìnbó náà fẹ́ sọ, àá ṣe àyangbùfọ̀ ẹ̀ lọ́yìn ẹyọ kọ̀ọ̀kan torí pé a máa mú omi ọgbọ́n púpọ̀ ní ọ̀dọ̀ wọn. Ẹ lẹ́, ẹ rọra, ẹ ṣeun tá a pè yín tẹ́ jẹ́. Ẹ máa farabalẹ̀ dáadáa, a máa bẹ̀rẹ̀ sí ní jíròrò. Ìtumọ̀ ìjíròrò ni pé a fẹ́ gist, a fẹ́ chit chat. Ẹ̀hẹ̀n, nǹkan tá a fẹ́ ṣe nìyẹn. Ẹ sọ pé Èkó ni wọ́n bí yín sí.
Bẹ́ẹ̀ni.
Ní apá abúlé Èkó?
Ní Ọjọ́ta.
Ọjọ́ta, gbàgede Èkó nìyẹn o.
Ah,
Ṣé ìṣòwò káràkátà àbí ọrọ̀ ajé, business aspect, ló gbé àwọn daddy àti mummy yẹn wá sí ìlú Èkó tán fi bí yín sí Èkó, àbí Èkó náà bí àwọn náà sí?
Business aspect náà làwọn bá wá Sẹ́kọ̀ọ́.
Sékòó.
Iṣẹ́ ló gbé daddy tiwa wá. So mummy wa dẹ̀ tẹ̀lé wọn wá. Ibẹ̀ lọ ti bẹ̀rẹ̀ sí ní tó bẹ̀rẹ̀ tó set up as family wọn, àwọn méjèèjì.
Ó dáa, kí wàá béèrè ká tó máa mú ní ṣísẹ̀ntẹ̀lé, àwọn iṣẹ́ wo ni Mr. ní Ọ̀gbẹ́ni George ń ṣe lọ́yàn láàyò?
First, mo jẹ́ elect, mo mọ elect, but presently tí mo fi ń jẹun lọ́wọ́ báyìí ni media.
Ẹ fi ń jẹun, tó ń gbowó wọlé, tó ń gbóúnjẹ sórí tábìlì.
Media ni. Media. Bẹ́ẹ̀ni.
Media.
Media.
Ṣùgbọ́n ẹ ní òye elect.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ṣe àwọn tó máa ń ṣe iná àbí?
Iná, bẹ́ẹ̀ni. Wọ́n ṣe
Ìyẹn ṣé ẹ lọ kọ́ yẹn ni àbí ẹ lọ kà á nílé ẹ̀kọ́ gíga?
Ìyẹn elect yẹn mo kọ́ lọ́wọ́ bàbá tèmi ni. Engineer.
Àjogúnbá.
Bẹ́ẹ̀ni. Ìyẹn.
Ẹ jogún ẹ̀ lọ́wọ́ daddy yín.
Lọ́wọ́ daddy mi.
Ìyẹn ni pé ẹ sì lè fi yẹn jẹun.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀kọ́ ẹ lọ sílé ẹ̀kọ́, ẹ lọ kọ́ lọ́yìn abẹ́ èèyàn kankan.
Rárá.
Ṣùgbọ́n iṣẹ́ media,
Ìyẹn ni mo lọ kọ́.
Aspect wo ní media?
Ok, editing àti camera.
Ká di kámẹ́rà mú, irú iṣẹ́ tá à ń ṣe yìí, kẹ́ ẹ fi yà wá, kẹ́ ẹ dẹ̀ tuntun àtúnpalẹ̀, kẹ́ tuntun tò, kẹ́ yọ èyí tó yẹ kẹ́ yọ kúrò, ibi tó bá yẹ kẹ́ fi sí, kẹ́ fi sí, tí gbogbo ẹ fi máa gún régé.
ká fi event. ká tún tò. Ká fi sí.
Iṣẹ́ tí Ọ̀gbẹ́ni George Ubazi tí wọ́n ń ṣe nìyẹn, torí pé tẹ́yìn náà bá láǹfààní láti wọlé agodo níbi tá a ti ń ṣètò yìí, ẹ rí àwọn irinṣẹ́ tó lọ jáǹtì rẹ̀rẹ̀. Ojú tàwa lè ń rí àwọn tó ń ṣiṣẹ́ lẹ́yìn ojú wa ó pọ̀ o, nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Lára àwọn nǹkan tí Ọ̀gbẹ́ni Ubazi ń ṣe nìyẹn. Lẹ́yìn tá a bá ti kúrò nílé agodo yìí tán, tán ti ká kámẹ́rà kúrò lójú wa, àwọn á ṣẹ̀ṣẹ̀, àwọn Mr. Ọ̀gbẹ́ni Ubazi, wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ iṣẹ́ bọ́n ṣe máa tó pọ̀. Ibi tá a ti wúkọ́ tó yọ sínú kámẹ́rà tẹ́yìn ò rí nígbà yẹn, wọ́n á yọ kúrò. Ibi tá a ti rẹ́rìn ìyangi tí ò yẹ kó wà ńbẹ̀, wọ́n á yọ kúrò. Ibi tó yẹ kán ti fi effect nǹkan kan sí i, bóyá náà ni ò sí ńbẹ̀ àbí nǹkan kan, wọ́n á fi sí. Iṣẹ́ takuntakun ni o. Kódà a máa fọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀ pẹ̀lú wọn. So iléèwé wo lẹ lọ fi bẹ̀rẹ̀ ní alákọ̀ọ́bẹ̀rẹ̀?
Ti ṣe primary school àti Primary school, mo lọ GRA Primary School ní Ọjọ́ta ń bẹ̀rẹ̀ náà ló wà.
Ẹ mú láti primary school.
Lẹ́yìn ìgbà yẹn, mo lọ Ọjọ́ta Secondary School, the government school. So lẹ́yìn ìgbà yẹn, mo wá lọ ti IMSU. Mo lọ IMSU. Ìgbà tí mo parí ní IMSU, mo wá tí mo jáde, mo ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní kọ́ iṣẹ́ media. Ìgbà tí mo rí pé mo nífẹ̀ẹ́, torí church tí mo lọ ń gbà yẹn, mo wà ní media department, mo ń tẹ̀lé àwọn tó ń ṣe camera yẹn. So ibẹ̀ mo ti rí pé mo nífẹ̀ẹ́ media. Èmi náà
Torí mo fẹ́ bi yín náà pé kí ni ó mú media wá ńgbà tí bàbá yín jẹ́ electrician elect, tẹ́yìn wá yan media láàyò, tí ìdẹ̀ ń ṣe ń pé ẹ̀ mọ̀ ti elect yẹn. Ṣé ẹ̀yin nìkan ni ẹ mú iṣẹ́ yẹn elect yẹn lọ́dọ̀ daddy yín?
Rárá, àwọn ọkùnrin mẹ́ta, obìnrin mẹ́ta, mẹ́ta ni wá ní family.
Mẹ́fà?
Kódà mẹ́fà.
Mẹ́fà.
Àwa mẹ́fà.
Lọ́dọ̀ daddy yín àti mummy yín nìkan. Ah, ẹ náà lọ́wọ́ nínú population Nàìjíríà. Ah, daddy yín àti mummy yín try. Ẹ ikú ò ní pa yín lọ́wọ́ mọ́ wọn lọ́wọ́ lágbára Ọlọ́run.
Àmín o,
Ẹ jẹ́ ká mú un níbà yẹn náà, a sì ń padà síbẹ̀ yẹn nígbà tá a bá fi lọ sílé agbára tá a fi padà wá, torí ó dà pé ẹ sọ fún mi pé àwọn ẹ̀gbọ́n yín wọ́n mú iṣẹ́ yẹn lọ́kùnkúndùn. À ń padà ìyẹn gangan la fi máa ṣe ojú omi ọgbọ́n tá a máa mú púpọ̀ léni. Ẹ wá ní pé ilé ìjọsìn lẹ ti wò pé ẹ nífẹ̀ẹ́ sí iṣẹ́ ká máa di kámẹ́rà mú, ká máa ṣe ẹ kọ̀ rí i pé wọ́n ṣe ń ṣe yòówù yín, ẹ wá lọ sí department yẹn?
Ẹ bẹ́ẹ̀ yẹ, mo like camera.
Ẹ kàn like ẹ.
Mo like media camera, pé kọ́ máa shoot yẹn, mo kàn like ẹ. Ibẹ̀ mo fi lọ sí, mo lọ join the department yẹn. So èmi náà wá bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé wọn. Ẹni tó ń gbé camera dání, èmi mo máa ń bá kó wáyà kiri nígbà yẹn.
Orúkọ wo náà ń pa àwọn yẹn nígbà nínú?
Gaffer, àwọn gaffer, àwọn light.
Ẹ bá wa kó ná, ẹ mú wáyà, ẹ gbé socket, extension, gbogbo àwọn nǹkan báyìí. Bí ẹ ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn láti kékeré bẹ́ẹ̀, títí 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 tí èmi náà wá rí i pé òun ò wá fẹ́ máa gbé kámẹ́rà òun gan mọ́, tó wá rí i pé èmi náà ti, ó wá bẹ̀rẹ̀ sí, èmi náà wá bẹ̀rẹ̀, mo wá di, mo wá wà in charge ẹ̀.
Ẹni yẹn náà wá juwọ́lẹ̀ fún yín.
Ó wá juwọ́lẹ̀.
Torí pé ẹ̀yin náà ẹ fi akitiyan sí i, ẹ wà consistent, ẹ fi zeal sí i, pé ẹni yẹn náà wá juwọ́lẹ̀ fún yín.
Wá juwọ́lẹ̀.
Ṣùgbọ́n tó wá juwọ́lẹ̀ fún yín, ẹ wá ní ẹni ẹ lọ kọ́.
Lẹ́yìn ìgbà yẹn, mo wá lọ kọ́ dáadáa.
Ẹ lọ kọ́ dáadáa. Ọdún mélòó
Mo wá lọ school ẹ̀, mo lọ, mo ṣe 1.5 years ní affiliated with PEFTI, kí ló porúkọ Speed, Ọlábísí Ọ̀nàbànjọ.
Nílé
Wọ́n ní affiliation school kan.
Ó dáa.
Speedway, ibẹ̀ ni mo ti lọ kọ́, tí mo parí ẹ̀ ń bẹ̀. Mo parí Bẹ́ẹ̀ni, mo fi kọ́.
Ọdún kan àtààbọ̀ lẹ fi kọ́, tẹ fi gba ìwé ẹ̀rí ẹ̀ dání.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tẹ wá ṣe tán, ṣe wá padà sí ilé ìjọsìn yín lọ máa fi ṣiṣẹ́ ìsìn ni?
Wọ́n á ṣe tán. Ibẹ̀ ìgbà tí mo ń lọ, torí part time ni mo ń lọ school yẹn náà, mo ṣe ń lọ ilé ìjọsìn tí mo ń ṣe iṣẹ́, tí mo ń bá wọn fi ṣiṣẹ́ ń bẹ̀ lọ. So mo wá kọ́ dáadáa.
Ṣé nílé ìjọsìn yẹn tẹ ṣe ń fi ń ṣiṣẹ́ nílé ìjọsìn yẹn, ṣé wọ́n ń san owó oṣù fún yín ni?
Wọn ò sanwó oṣù.
Ẹ̀yin fi ń ṣiṣẹ́ ìsìn ni?
Bẹ́ẹ̀ni.
So ó wá ti wá tó ọdún mélòó sìn tí ẹ ti wà nídìí iṣẹ́ ká di kámẹ́rà mú, ká ṣe editing? Ó ti tó ọdún mélòó?
Ó ti lò more than 15 years báyìí.
Ọdún 15 lẹ ti wà nídìí iṣẹ́ ká di kámẹ́rà mú, ká edit.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Mainly, ẹ yà síbí lórí iṣẹ́ mi, ẹ yà sọ́hún lórí iṣẹ́ mi.
At a point, ìgbà tí mo parí school, sorry, ìgbà tí mo parí school ní tí mo ń wáṣẹ́ tí mi ì tí ì ríṣẹ́ ńgbà yẹn, mo lọ ṣiṣẹ́. Ìgbà tí mo wá iṣẹ́ yẹn ní family member mi kọ́ wá rí pé mo mọ iṣẹ́ retail business, àwọn MTN.
Ká ṣáà ṣe káràkátà ṣá.
Káràkátà, ẹ̀hẹ́n. Wọ́n á rí pé mo mọ iṣẹ́, òun náà wá dá tiẹ̀ lẹ̀, wọ́n á ní kí n wá máa manage ẹ̀ fún òun. Ìgbà yẹn nìkan mo lọ tí mo yà díẹ̀.
Ṣàṣàré yàbàrà.
Bẹ́ẹ̀ni, ibẹ̀ Ibẹ̀ ni ìgbà tí mo ṣáà rí pé media yẹn ló wà lọ́kàn mi.
Ara yín ò tún dúró síbẹ̀. Ìran ni tọ́lọ́run bá ti fúnyàn níran, tó bá ti fẹ́ láfojúsùn, tó bá sí ní ojú àfojúsùn yẹn, ẹsẹ̀ ò ní dúró ń bẹ̀. Ìgbà tó tún wá yá, ẹ ti wá padà.
Mo wá padà sí media.
Ẹ wá ti wá tó ọdún mélòó tẹ́ ti wá ń fi iṣẹ́ yẹn, iṣẹ́ media, ká yàwòrán, ká di kámẹ́rà mú, ká edit, tẹ́ ti fi ń pawó wọlé?
Ah,
Ẹ ti fi ń ṣiṣẹ́?
Bí 10 years nísìnyí.
Bí ọdún 5 sí.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, tí mo fi ń support ara mi àti Bẹ́ẹ̀ ni.
Consistently. Ẹni ẹ sọ nǹkan kan sì yẹn ni ẹ fi ń support ara yín as family.
Ah, yes.
Ìyẹn ni pé ẹ ti níyàwó, ẹ ti lọ́mọ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni, mo ṣe fẹ́yàwó gan ni. Kí tó fẹ́yàwó gan, iṣẹ́ yẹn náà mò ń ṣe.
Ha! Ọmọdé fọ́ fún yín.
Ah.
Ó ní nǹkan tí mo fẹ́ mú jáde ńbẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ wa tí wọ́n bá ń sọ fún wọn pé ẹ lọ kọ́ṣẹ́ báyìí, ẹ lọ ṣe báyìí, wọ́n á ní mo ṣáà fẹ́ gba degree yẹn, mo ṣáà fẹ́ gba master yẹn. Kò ṣe ń pé kò dáa, ṣùgbọ́n àwọn àṣírí kọ̀ọ̀kan wà tí Ọlọ́run fún wa, tó fún gbogbo ẹ̀dá kọ̀ọ̀kan, tó yẹ pé pálí tó fẹ́ gbà yẹn, degree tó fẹ́ gbà yẹn, master tó fẹ́ gbà yẹn, ó máa fi tán ìmọ́lẹ̀ sí àwọn ẹ̀bùn tọ́lọ́run fún ẹ̀hún ni mo ṣe ń sọ kó tẹ̀ tó di pé ẹ má rí gan ní kinní tí ń pawó wọlé fún yín, torí kí ọmọ kan má lọ máa rò pé ta ló fẹ́ fẹ́ cameraman tó ń gbé kámẹ́rà káàkiri, tó ń ṣe àwa ń bí ẹgbórí dúró.
Pawó. Ọ̀ tó edit, tó jókòó sí.
Ẹ dẹ̀ sọ pé ẹ̀ṣẹ̀ má rì ni, kò dẹ̀ sọmọbìnrin kan tó fẹ́ fẹ́ ni tí ò lówó lọ́wọ́. Ó fi hàn pé iṣẹ́ yẹn ó powó wọlé fún yín dáadáa, òun dẹ̀ lẹ́ sì fi ń tọ́ yàwó tí gbogbo ojú yín dẹ̀ ń dán báyìí, tọkàn yín balẹ̀. Yẹn mì pé ọkàn ìyàwó yín náà balẹ̀.
Dáadáa.
Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun. Kí wàá ní àwọn ìrírí yín nínú iṣẹ́ yìí láti ọdún 10 tí ẹ ti bẹ̀rẹ̀ sí ní? Kí làwọn kan tẹ́ ẹ ti dojúkọ? Ẹ jẹ́ ká kọ́kọ́ wo ìdojúkọ yín tí ò dùn mọ́ yín nú, bóyá tó pé, "Ah, ah, báwo ni kíní dẹ̀ ṣe wá ṣẹlẹ̀ báyìí? Báwo ni kíní ṣe wá ṣẹlẹ̀ báyìí?"
Ah, mo ti dojúkọ àwọn nǹkan tó tóbi, tó jẹ́ ewu ńlá. Ìgbà míì gbogbo a lọ bẹ́ẹ̀, ìgbà míì á tún ta, á jẹ́ nǹkan téèyàn lè tún ṣe.
Bẹ́ẹ̀ni, bí ilé ayé ṣe rí
So bí àwọn irú pé ká lọ yaṣẹ́ ń ta, ká má rí iṣẹ́ náà, kó fò lọ, kó má kó má Ah.
Ó fò lọ. Àwọn ẹyẹ gbé lọ.
Kí lọ yaṣẹ́ ń ta, kó jẹ́ pé káàdì á corrupt, or kí n fẹ́ máa edit fún nǹkan tí mo lọ yà, iṣẹ́ tó jẹ́ pé tó jẹ́ wedding èèyàn, kí system crash, kí drive, kí gbogbo.
Ẹ fún mi lẹ́gbàmpù kan, bóyá bí irú wedding yẹn àbí irú birthday àbí nǹkan
Mo ti ṣe wedding ẹni tí mo volunteer, mo lọ yaṣẹ́ yẹn tán. Ọ̀rẹ́ mi ni, èmi ni mo volunteer pé mo fẹ́ bá yaṣẹ́.
Ẹ yà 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 yà.
Ní bá pa, mo yaṣẹ́ yẹn tán, kí n dẹ̀ bẹ̀rẹ̀ editing, gbogbo system crash, drive crash.
Ẹ máa wá rò pé àbáwọn village people mi ní ní Ẹkẹnẹ àbí bo ni.
Ah. Ní Nẹ́kẹ̀dẹ̀.
Àbọ̀ ti dé bí ní Wọ́n ti ń gbúròó mi lẹ́kọ̀ọ́.
Ní Nẹ́kẹ̀dẹ̀. So oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn, àbí pé mo gbaṣẹ́ kan, ọjọ́ tí mo fẹ́ lọ yaṣẹ́ yẹn ni kámẹ́rà bá kú.
Ó paná.
Ó paná.
Ọ̀rọ̀ burúkú pẹ̀lẹ́rìn.
Kámẹ́rà paná, ìlágùn bò mí ní láti orí dé ẹsẹ̀.
Ó kú kéèyàn máa tọ̀ sára.
So oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn lọ́nà lọ́nà.
Irú ti onígbéyàwó yẹn tí kámẹ́rà ń paná tó ṣe, àwọn ọ̀nà wo lẹ wá gbà kojú ẹ̀?
Ìgbà tá a bá ti pé tá a bá ń wá kámẹ́rà lẹ́sẹ̀kẹsẹ̀ tá a bá rí, ìyẹn nìkan, ìyẹn èyí tó ṣẹlẹ̀ yẹn, mo need láti lo phone. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní lo phone. But at the end of the day, mo gba Bẹ́ẹ̀ ni.
Ẹ fi ń record. Ẹ wá ń gbaṣẹ́ káàkiri lọ́wọ́ àwọn tó record, tó record, tó pẹ̀lú fóònù.
Mo wá gba iṣẹ́ yẹn lọ́wọ́ àwọn tó record, mo wá join ẹ̀. Kó ṣáà ní nǹkan kan sọ́wọ́.
Ah, Ọlọ́run, kó má dẹ̀ tí wàá lọ dàbíi pé torí àsanwó fún un.
Exactly, òun gangan gangan ni.
Òun dẹ̀ òun dẹ̀ ló òun dẹ̀ ló lóun fẹ́ ṣe fún mi mọ́ mi ní mi sanwó o.
Òun gangan, torí ẹ̀ gangan gan ni náà ni mo ṣe.
Ó dáa. Irú ti àwọn káàdì corrupt igbá àwo yẹn, àwọn ọ̀nà wo ni a lè gbà dènà ẹ̀? Ẹ ní sùúrù ẹ̀, torí ẹ̀ ẹ̀ olóòtú ètò mi, wọ́n ti ń nawọ́ sí mi nílé agbára pé àkókò wa ti ń lọ. Tá a bá máa lọ jó, tá a bá máa padà wá, a máa mú èyí tí à ń sọ yẹn pa. Àwọn ọ̀nà wo la lè gbà dènà àwọn irú kùdìẹ̀kudiẹ báyẹn nínú iṣẹ́ editing kámẹ́rà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ? Irú orin wo ni ẹ fẹ́ lọ jó sí?
Èwo ló wù yín? Ẹ ṣàmú orin kan tó wù yín.
Ẹ bá kọ́ fún mi ní Lonely.
Hey! Àṣàkẹ́ Ọlọ́ládé Màgọ́ oya, Lonely at the Top by Àṣàkẹ́ lórí ètò ìjíròrò òwúrọ̀. Ẹ jẹ́ ká lọ fi ṣara rìn dín, à ń padà bọ̀. Ẹ̀yin olólùfẹ́ wa lórí ètò ìjíròrò òwúrọ̀, mo lérò wípé ẹ̀ ń fọkàn bá wa bọ̀ lórí ètò yẹn. Abala tó kẹ́yìn náà ni adé yìí, ṣùgbọ́n àṣìjọ máa mú mi ọgbọ́n dáadáa. Ọ̀gbẹ́ni Ubasi, George Ubasi, wọ́n ti ṣàlàyé àwọn oríṣiríṣi bí wọ́n ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ káàdì kámẹ́rà mú, ká lọ ká gbogbo ayẹyẹ, ká kà sílẹ̀, ká edit ẹ̀, gbogbo ẹ̀. A ti wá sọ̀rọ̀ débi kùdìẹ̀kudiẹ àwọn ohun tí wọ́n ti dojú kọ. Wọ́n ti sọ fún wa nínú kí kámẹ́rà paná láì paná ẹ̀, nínú kí káàdì kó corrupt àtoríṣiríṣi. Àwọn àbí wọ́n pé àwọn ọ̀nà wo ni a lè gbà láti dènà àwọn kùdìẹ̀kudiẹ tó wà nínú iṣẹ́ wọn. Ó yá, ẹ tún máa bá wa bọ̀, ẹ̀ ńlẹ́ sà o. Ẹ ó yá, ẹ bá wa gbé ńlẹ̀ níbi tá a dé yẹn. Àwọn ọ̀nà wo la lè gbà dènà àwọn kùdìẹ̀kudiẹ yẹn?
Ẹ ṣe rí ti kámẹ́rà tó ń paná yẹn, mi ò rò bóyá ó ní nǹkan téèyàn lè ṣe.
Kò ní solution.
Kò ní solution.
Ṣó ti expire? Ṣó máa ní ó ti expire ní àbí?
Torí kò sí, èèyàn ò lè mọ̀. Èèyàn ò lè mọ̀ kámẹ́rà tó ó lè jẹ́ kámẹ́rà tí tẹ́ni yẹn ń lò láti jọ electronics ni.
So plan B wo?
Plan B náà ni Pé ok, pé ó máa pe, ó máa ní external camera or kó ó ti máa ní pé ok, ó ní kámẹ́rà níbì kan tó lè lò in case Ní kíákíá, in case tó bá ṣẹlẹ̀.
fún advice? kíákíá.
Ṣùgbọ́n fún ti káàdì tó ń corrupt yẹn, ẹ máa ní ìyẹn ti kọ́ mi lọ́gbọ́n, so mo máa ní extra card lọ́wọ́ or kí n máa lo káàdì tó ti old.
Tó ti pẹ́.
Tó ti pẹ́ gan.
Tẹ́ bá wọn pé léyìí ti pẹ́ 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 o.
Exactly. Tí bá ti rí báyìí, tó bá rí kó ti pẹ́, or kí ní extra.
Kó má lọ ṣe mistake lọ kíkọ́ káàdì tó lọ fi ṣiṣẹ́ fún sójà má lọ corrupt.
Ah, ṣe rí yẹn, hey. In the same manner tó yẹ pé èèyàn ṣiṣẹ́ fún, àmọ́ ti ṣiṣẹ́ fún pastor tí nǹkan kan ṣẹlẹ̀, ó jẹ́ ó lọ bẹ́ẹ̀.
Wọ́rọ́wọ́ gẹ́gẹ́ bí èèyàn Ọlọ́run.
Bí èèyàn Ọlọ́run, ṣùgbọ́n ọjọ́ tí mo ṣe ti sójà, ah.
Ṣọ́lọ́run náà kọ́ ló dá sójà ní ṣe bí èèyàn Ọlọ́run náà ní sójà.
Ẹ wò ó, nígbà yẹn mo mọ̀ Bọ́lá ìṣe ni mò ń gbọ̀n.
Sójà!
Ó gbé mi tó gbé mi lọ barracks ẹ̀.
Wọ́n gbé yín?
Wọ́n gbé mi lọ barracks.
Kí ló wá ṣẹlẹ̀?
Ó fẹ́ sójà tó fẹ́ ṣe birthday fún ìyàwó, surprise birthday fún ìyàwó, tá a ti yaṣẹ́ tán, kí n bẹ̀rẹ̀ sí ní yaṣẹ́, mo rí pé question mark, iṣẹ́ corrupt. Kí n tó lè sọ fún gan, nǹkan tó wá dì mú pé mi tètè sọ fún òun. Èmi ò dẹ̀ mọ̀ bí bá ṣe sọ.
Ẹ̀rù ní ẹ̀rù ti bà yín already.
Wọ́n gbé mi lọ guard room.
Irọ́ ni o.
Mo sùn bẹ̀ fún ọjọ́ kan, the next day ló release mi.
Wọn ọ̀nà yín?
Mo ò bá sójà ṣiṣẹ́ mọ́ ń gbé láti gbà.
Wọn ọ̀nà yín, ẹ̀kọ́ sún guard room?
No, mo wọn kò nà mí.
Ah.
Ṣùgbọ́n ó ti rí pé ẹ̀mí èmi gan ti
Ó ti gbọ̀n, ẹ̀yin gan ti wò pé orí ìyá mi ní kéde o, orí bàbá mi ní fíléèjì o, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ ń bá báyìí lọ lọ́wọ́ sójà. Ah, yẹ rí i pé kò sí iṣẹ́ tí ò ní kùdìẹ̀kudiẹ, kò sí èyí tí ò ní kùdìẹ̀kudiẹ. Ẹ kí n tó lọ sí ọ̀rọ̀ tá a máa sáré fi bára wa dámọ̀ràn, ẹ ti sọ àwọn kùdìẹ̀kudiẹ, àwọn wo nǹkan wo lẹ tún ti bá pàdé nínú iṣẹ́ tó dùn mọ́ yín nínú, tó jẹ́ ohun ìwúrí fún yín pé ah, inú mi dùn pé mò ń ṣiṣẹ́ kámẹ́rà, mò ń ṣiṣẹ́ editing?
Ìgbà tí mo wá mọ iṣẹ́ yìí dáadáa, mo wá ní interest láti ṣiṣẹ́ pẹ̀lú TV station. Mo ti sọ pé máa bá TV station ṣiṣẹ́ gbẹ̀yìn.
Láti ilẹ̀.
Láti ilẹ̀ ìgbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́. So ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ sí ní bá àwọn TV station tó tá mọ̀ ní tó lórúkọ ní Nàìjíríà yìí.
tó lórúkọ ní Nàìjíríà.
Mo ti bá wọn ṣiṣẹ́, tí mo ti darapọ̀ mọ́ wọn, tí mo dẹ̀ ti mọ àwọn èèyàn díẹ̀ ń bẹ̀. So another thing tó tún jẹ́ àǹfààní fún mi ni pé mo máa ń ṣe àwọn táwọn family or friend tó bá fẹ́ ṣe nǹkan, instead of kó lọ pé ará ìta, màá ní pé kó máa, èmi ni máa take care, ó dẹ̀ máa jáde fine.
ará Inú wọn dẹ̀ máa dùn pé Ah, George ni o, George ni o, ìyẹn náà tún máa jẹ́ kí inú tẹ̀yìn náà dùn.
Inú wọn á dùn. Inú mi dùn. Tí mo dẹ̀ tún ti ní àwọn tí mo ti fi iṣẹ́ yìí tí mo ti fi tó ti fi lé lọ́wọ́, Tó ti fi ń jẹun lénìí.
lé lọ́wọ́. Mo dẹ̀ wá fẹ́ràn àwọn ohun ìwúrí yín yẹn o, torí mo rò pé kẹ́ máa sọ fún mi pé ìgbà tí mo lọ bá kọmíṣánná kan ṣiṣẹ́, ìgbà tí mo lọ bá gómìnà kan, ṣùgbọ́n àwọn ohun tẹ́ sọ pé ó jẹ́ ohun ìwúrí, ó dùn mọ́ mi nú. Ó fi èèyàn tó bá ní ẹ̀mí ìrẹ̀lẹ̀ ni ó lè lo àwọn nǹkan báyẹn gẹ́gẹ́ bí ohun ìwúrí. Èèyàn tó jẹ́ pé ó fẹ́ kí àwọn agbègbè ẹ̀ kó dàgbà, kí àwọn èèyàn tó wà ní abẹ́ ẹ̀ kó dàgbà ni ó máa ń fi àwọn orúkọ báyìí ṣe ohun ìwúrí. Lágbára Ọlọ́run, ògo yín ò ní dì mẹ́rí, kò ní dìtẹ̀ mọ́lẹ̀ láṣẹ Ọlọ́run. Kí a tó kásẹ̀ ètò ńlẹ̀, mo fẹ́ ká wo nǹkan kan gẹ́gẹ́ bí ipò tí orílẹ̀-èdè wa wà. Ká wo ètò ẹ̀kọ́, pàápàá jùlọ fún àwọn ọ̀dọ́. A fẹ́ kàwé, a fẹ́ gba pálí, a fẹ́ jápa. Ẹ̀hẹ̀n, ká wò ó mọ́ iṣẹ́ ọwọ́. Báwo ni ó ṣe lè ranra wọn lọ́wọ́? Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ẹ sọ nǹkan kan pé daddy yín elect elect ni wọ́n, pé ẹ̀yin gan ẹ mọṣẹ́ yẹn, ṣùgbọ́n ibi tó rí dẹ́yìn sí ni ká di kámẹ́rà mọ̀ pé àwọn méjì nínú àwọn ẹ̀gbọ́n yín ni wọ́n ń fi iṣẹ́ elect elect yẹn, iṣẹ́ kásonọ́pọ̀ àbí, ni wọ́n fi ń jẹun. Ọ̀nà wo ni àwọn ọ̀dọ́langba wa lè gbà láti máa lo àwọn ohun iṣẹ́ ọwọ́, kí wọ́n lo ètò ẹ̀kọ́ láti fi gbé lárugẹ?
Iṣẹ́ ọwọ́ ṣe pàtàkì gan fún economy ìsìn. Ó wà very very important torí a lot of graduates ni wọ́n ní iṣẹ́, wọ́n ní nǹkan tó ń ṣe. At the same time, ìwé ṣe pàtàkì.
Bẹ́ẹ̀ ni, ó ṣe kókó.
Ìwé ṣe pàtàkì, ó ṣe kókó.
Bẹ́ẹ̀ ni.
So mi máa gbà wọ́n nímọ̀ràn pé èyí tó bá ti jáde or kó tó tiẹ̀ tó bá ní àǹfààní láti kọ́ iṣẹ́ ọwọ́ kó tó wọ ilé ẹ̀kọ́ yunifásitì,
Fáfitì.
Kó lo àǹfààní time yẹn kó fi kọ́ iṣẹ́ ọwọ́, torí ó sì máa padà sí iṣẹ́ ọwọ́ yẹn one day, one day, one day. Iṣẹ́ yẹn sì máa jẹ́ nǹkan tó máa gbé, tó máa fún ẹ ní owó, tó máa gbé oúnjẹ sí Tábìlì.
orí tábìlì ẹ.
So iṣẹ́ ọwọ́ ó ṣe pàtàkì. Àwọn bí èmi ń sìn, iṣẹ́ ọwọ́ yẹn gangan gangan ni mo wá fi ń jẹun sìn. Àbúrò mi tó jẹ́ àbúrò mi elect elect, kò parí school ẹ̀, ṣùgbọ́n elect elect ló fi ń jẹun báyìí. Elect elect ló fi. Ẹ̀gbọ́n mi gan tó ṣe tó ó further elect elect yẹn ní school, òun náà ló fi ń jẹun báyìí. So iṣẹ́ ọgbọ́n kì í ṣe kì í tó ń kọ́ ní school yẹn kọ́, òun kọ́ ló jẹ́ kó mọ nǹkan tó ṣe.
Ìyẹn kàn tàn mọ́lẹ̀ sí fún ni.
Ó kàn tàn mọ́lẹ̀ fún un, ṣùgbọ́n èyí tó ti kọ́ yẹn gangan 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 ló fi ń jẹun. Òun ni nǹkan tó mọ̀ lénìí tó fi ń jẹun.
Nígbà tí ìyẹn ni pé nígbà tí daddy yín tí wọ́n ń ṣiṣẹ́ yẹn, wọ́n ń tẹ̀lé daddy yín jáde, wọn daddy yín mú wọn jáde.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á bẹ̀rẹ̀ sí ní kọ́. Kò ṣe pé bóyá wọ́n lọ kọ́ níta.
Ìgbà tí wọ́n No. Daddy wa tó ń gbà tó anytime tó bá ní contract láti lọ ṣiṣẹ́ yẹn ta, èyí tó bá wù ló máa mú dání.
Nínú àwọn méjèèjì.
Nínú bẹ́ẹ̀ ni, nínú àwọn méjèèjì. Ìgbà míì á mú èmi dání. So all to the point pé kò mú àwọn obìnrin dání o, ṣùgbọ́n èyí tá à ń ṣe nínú ilé, àwọn obìnrin yẹn náà, àwọn tó jẹ́ àwọn ẹbí mi obìnrin, àwọn náà, àwọn ló ń change àwọn bulb, àwọn nǹkan kéékèèké Bẹ́ẹ̀ ni, wọ́n mọ gbogbo.
Ká so wáyà díẹ̀ díẹ̀ pọ̀ mọ́ra wọn.
So daddy wa make sure pé a mọ iṣẹ́ yẹn, tá bá tiẹ̀ mọ̀ rárá, a mọ̀ díẹ̀ díẹ̀ yẹn. Ṣùgbọ́n àwọn yẹn ló wá mú pé ká gun ladder òpó yẹn. Àbúrò mi máa ń gùn, ó mọ bọ́yé ń ṣe, ó dẹ̀ mọ̀, òun ló fi ń jẹun. Tó bá need ẹ̀, wọ́n máa pè é. So ẹ̀gbọ́n mi náà, the same thing. Tí daddy wa bá ń jáde, wọ́n máa tẹ̀lé. Ìgbà míì gan, daddy wa ò ní lè lọ, wọ́n á ní kí ẹ̀gbọ́n wa pé kó lọ ṣe, Or ká àbúrò mi lọ ṣe.
Lọ ṣiṣẹ́ yẹn.
So díẹ̀díẹ̀ bẹ́ẹ̀ yẹn làwọn náà fi mọ iṣẹ́ yẹn.
Torí ọ̀rọ̀ tẹ́ sọ yìí ó papọ̀ mọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní ọdún kan. Ó ní ọmọ wa kan, òun náà ní ìdádúró, ó ti ṣetán nílé ẹ̀kọ́ gíga, ó ní ìdádúró yẹn tó pọ̀ kó tó lọ sìnrú ìlú yẹn láti lọ serve ní NCE. Níwọ̀n bàgbà tó wá ń dúró yẹn, wá ní lọ kọ́ṣẹ́ báyìí, iṣẹ́ photography lọ́kọ́ kíní kan. Ó ṣáà lọ́ra tìkọ̀tìkọ̀, ó kọ́ ṣàkọ́ lọ kọ́ ṣá, ó ṣàkọ́, ó kọ́ díẹ̀, Ṣáà kò ṣe bí alára lọ títí. Nínú gbogbo ẹ̀yẹn ṣá náà wá pé kíní ìsìnrú ìlú ẹ̀, NYSC ẹ̀, ó ti ṣetán, kó máa lọ. Kó tó wá fẹ́ máa lọ, mo wá tó mo ní, "À, ọmọ, má rò pé NYSC tó fẹ́ lọ ṣe yìí ló máa gbóúnjẹ sórí tábìlì ẹ o," torí ohun tó rò nìyẹn. Èmi ti mọ̀ pé ohun tó rò nìyẹn, ṣùgbọ́n sórí ohun tó máa jẹ́ ó ti wà lọ́wọ́ ẹ̀, òun ni kámẹ́rà tó wà lọ́wọ́ ẹ̀ yìí. Ó sì ṣe kò fi bẹ́ẹ̀ gbà. Nígbà tó máa lọ, tó máa padà dé, nígbà tó dé, orí ẹ̀ pé irú èní yìí báyìí, ó máa sọ pé, "Ah, ká ní mo ti mọ̀ ni, màá ti máa ṣiṣẹ́ yìí tipẹ́tipẹ́.
tó máa padà,
Ká ní mo ti mọ̀ ni, màá ti máa ṣiṣẹ́ yìí tipẹ́tipẹ́." Irú ẹ̀ náà ni bàbá wa, ọ̀gbẹ́ni George Obasi. Iṣẹ́ tí àwọn òbí wọn tí wọ́n fi lélẹ̀ fún wọn, wọ́n mú lọ́kùnkúndùn, wọ́n fi ń ṣe, tó fi ń tọ́jú ara wọn, tó fi ń tọ́jú ilé, tó dà wọ́n tún fi ń ran àwọn èèyàn lọ́wọ́. Ṣé ẹ̀yin ẹ̀ wá fi iṣẹ́ electronics yẹn ẹ̀ fi ṣiṣẹ́ rárá rárá?
Èmi ò fi ṣiṣẹ́, ṣùgbọ́n ẹ̀ẹ̀kọ̀ọ̀kan náà ni mo máa fi ń ṣiṣẹ́ tí n bá ní àwọn tó mọ̀ mí, àwọn tó jẹ́ ọ̀rẹ́ mi.
Ẹ sì máa ń.
Tán ẹ̀hẹ́n, mo sì máa ń ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kódà mo ní àwọn irinṣẹ́ mi sẹ́gbẹ̀ẹ́ kan nílé.
Ee, ó ń jáwó gan o.
Mo ní àwọn irinṣẹ́ mi. Ní láìpẹ́ yìí náà, mo lọ bá ọ̀rẹ́ mi kan tó ṣẹ̀ gba ilé, tó ní kò sí owó púpọ̀ lọ́wọ́ ẹ̀.
Èyà.
Ẹ̀hẹ́n. Ó wá pè mí pé àṣẹ mo mọ kíní yìí ṣe, pé kí n wá bò òun Ṣe ní bá lọ bá ṣe gbogbo ṣe ló lanú lẹ̀ pé ṣe pé
ṣe. ẹ́ tó tó yìí ni, tó pọ̀ tó yìí ni, ẹ̀dẹ̀ yìí náà dẹ̀ tún máa rí change kan bẹ̀. A ní kò ṣeé dúró wò, kò ṣeé dúró wò, kò ṣeé dúró wò. Ẹ jẹ́ ká tún wo apá bíbà yìí. Tí a bá rí ọ̀dọ́mọdé kan, ọ̀dọ́ kan sìn tó wò pé òun náà fẹ́ mọ bó ṣe ń ṣe di kámẹ́rà mú, òun náà fẹ́ ṣe editing kankan, bíi bóyá ó tiẹ̀ ti wá kọ́ ni o, àbí ó fẹ́ kọ́ o. Tó bá fẹ́ kọ́, bí oṣù mélòó ló lè fi kọ́, ló lè fi mọ̀ ọ́? Tó bá wá mọ̀ ọ́, bóyá wọ́n wá fẹ́ invest fún, bóyá òbí ẹ̀ fẹ́ invest fún, àbóhun náà lówó tó fẹ́ fi bẹ̀rẹ̀, kó máa tó di pé àmọ́ tí ń ṣe o, mo ti ń ṣe o, bí èlò náà lè fi bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn?
Ó depend. Ti kámẹ́rà, gbà ayé ìgbà táwa fi kọ́ ẹ, ó depend tí relationship téèyàn bá ní pẹ̀lú èèyàn. Mo lè rí èèyàn sì kí n sọ pé mo fẹ́ help ẹ, pé kó lọ mú 200K wá.
Ó tó bẹ́ẹ̀.
Pé kó lọ mú 200K wá, pé màá fi kọ́.
Ẹ fẹ́ fi help ẹ ní o.
Mo fẹ́ fi help ẹ.
Torí ẹ̀yin gan mọ iye tẹ́ ẹ ná gbà tẹ́ lọ school gbà yẹn.
Gbà yẹn nìyẹn o. Gbẹ̀ tí ó bá jẹ́ editing gan, mo lè dẹ̀ lè rí èèyàn kí n sọ pé kó mú 100K wá, kí n fi help ẹ kó fi kọ́ iṣẹ́ náà. Torí mo mọ̀ pé at the end of the day, ó máa wà very, ó máa jẹ́ nǹkan tó jẹ́ important, tó máa pa owó wọlé fún.
tó máa pa owó wọlé Tóun náà máa rí ṣe nídìí ẹ̀.
Exactly. Gbà tí wọ́n ní kèmí mú, gbà tèmi ṣe tí mo kọ, mo rò bóyá wọ́n ń gbọ́ fẹ́ gbowó mi gbà ẹ̀.
Tó tún jẹ́ pé ilé ẹ̀kọ́ gíga lẹ ti lọ kọ́ o.
Mi tí parí ẹ kí n tó rí owó tí mo fi, tí mo tí parí school.
Ṣé ń gbọ́ ọ̀rọ̀ kan gbòógì tẹ́ nílò láti dìmú nìyẹn o, pé wọ́n láwọn ò tí ì parí iṣẹ́ yẹn ní kíkọ́ táwọn ti bẹ̀rẹ̀ sí ní fi ń powó.
Mi ò tí parí ẹ̀. Mo ti fi powó. So ó depend relationship téèyàn bá ní. Ẹ̀hẹ́n. Ó dẹ̀ lè jẹ́ lómi téèyàn bá rí kéèyàn fi help ẹ, kó sọ pé má mú ṣáà
Máa wá.
Máa wá, kó máa kọ díẹ̀ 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 díẹ̀, torí everybody, gbogbo wa la mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ Ní ìlú wa.
nílùú. Ìyẹn ni pé tí wọ́n bá rí opportunity, tó bá ráǹfààní, tó nífẹ̀ẹ́ sí kámẹ́rà láti máa ṣe irúṣẹ́, tó bá ríyàn tó ní "Máa bọ̀ kí ṣáà máa mú ẹ dání, ẹ máa gbé ná," bí Mr. Obasi náà ṣe bẹ̀rẹ̀ nìyẹn, ẹ máa gbé socket, máa gbé extension, báwọn náà ṣe bẹ̀rẹ̀ nìyẹn, pé ẹni yẹn ó ń ṣe ẹ́ lóore ni. Ẹ tó yá, ẹ ó wá fẹ́ bẹ̀rẹ̀ láti ra àwọn irinṣẹ́ ẹ̀, á tó bí èlò téèyàn lè máa wá?
Irinṣẹ́ rí ti irinṣẹ́ ẹ̀ kò ní
Kò ní yé.
Ó ní eye, ṣùgbọ́n owó ẹ̀ ń sìn. Àwọn irinṣẹ́ kámẹ́rà tó jẹ́ ti ayé ìsinyìí, owó ẹ̀ pọ̀, owó ẹ̀ pọ̀.
Torí gbogbo ẹ̀ ti yí.
Ó gbogbo ẹ̀ ti yí.
Tí ọmọ tán bá fẹ́ bẹ̀rẹ̀, bóyá tó bá ti wá kọ́ tí wọ́n ti ní owó kámẹ́rà tó lè máa fi ṣiṣẹ́ àbí nǹkan kan náà, òun ló lè máa gbà.
láti bẹ̀rẹ̀ iṣẹ́?
So Téèyàn bá kọ́ iṣẹ́ yẹn tán, kémi gan tó bẹ̀rẹ̀ sí ní mi ò kí n tó ra camera, first camera tí máa ń rà, mo máa ń rent camera ni. Máa lọ bá àwọn tó ní. Tó bá jẹ́ ọjọ́ tí n bá ní, tá a bá ní event, tá a bá ní ayẹyẹ láti cover, a máa lọ sanwó fún àwọn tó ní, máa sanwó fún wọn.
Ṣe, Ẹ̀yìn á ti gba owó iṣẹ́.
Àgbàwó iṣẹ́.
Ẹ lọ rent ẹ̀.
Èyí tó bá dẹ̀ lóhùn tí lówó iṣẹ́ pé kí n wá ṣiṣẹ́, ó lè jẹ́ pé ọjọ́ yẹn tí bá débẹ̀ ni máa gba owó, màá sáré wá owó, mo lè lọ yá owó, ṣùgbọ́n mo mọ̀ pé tí bá débẹ̀ máa gba.
Ó ti dá yín lójú pé nìyẹn máa sanwó nìyẹn o.
Ó máa sanwó, ó máa sanwó. So most of the time, máa ní kó san 70%. Wọ́n máa san 70% owó iṣẹ́ náà.
Owó iṣẹ́.
Tí wọ́n bá ti san 70%, inú ẹ̀ ni máa ti máa fi ṣe expenses.
Ó ga. Ẹ wo, tutoring class gidi òun la ṣe láàárọ̀ yìí. Ṣùgbọ́n mi ẹ jọ ẹ kí n má gbàgbé léyìí, ó ṣe pàtàkì gan, ó ṣe pàtàkì. Ipa wo ni ayé digital social media ló ti kó nínú iṣẹ́ tẹ̀ ń ṣe? Ṣé ó kò affect bówó ṣe ń wọlé fún yín àbí nǹkan kan?
Ah, so, social Well, social media ó ti ní a lot of impact.
Àbúlẹ̀ tó ràn lọ́wọ́ ni.
Ó ti ní ipa gan ní iṣẹ́ àgbà míì. Ó ti jẹ́ kó reduce Owó tó ń wọlé, ó ti jẹ́ kó reduce.
owó tó ń wọlé.
Ah, ó máa láwọn ayẹyẹ míì tó yẹ kó pè wá sí, wọ́n máa lo fóònù, wọ́n á fi wọ́n á kàn send ẹ̀, wọ́n á
àwọn fóònù ayé. Ṣùgbọ́n ọ̀nà owó ló tún ti gbà ràn lọ́wọ́?
Ẹ ó dẹ̀ ti ràn án lọ́wọ́ tó jẹ́ pé a máa ṣe àti create content.
Ó rọrùn.
Ó rọrùn àti create content. Ẹlòmíì gan á fẹ́ create content, a ní ká wá máa shoot episode by episode content. So ó ti help tó orí social media ló fẹ́ paste ẹ̀ sí.
Bẹ́ẹ̀ ni.
So ó dẹ̀ ti help.
Ó ti ṣe ìrànlọ́wọ́ tó. Ah, ó yẹ rí i pé mo sọ fún yín pé omi ọgbọ́n pọ̀ tá a máa mu ní àwọn ọ̀gbẹ́ni George Ubasi, ọmọ wọn ní Imo State. Olúwa ṣeun. Ẹ adúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Adúpẹ́ pé a pè yín, a fìwé pè yín, tẹ̀sí jẹ́ wa. Iṣẹ́ yín tẹ̀sí ń ṣe náà kò ní dìṣẹ́ mọ́ yín lọ́wọ́ láṣẹ lọ́n. Àwọn èèyàn fẹ́ bá yín sọ̀rọ̀, àwọn ọ̀dọ́, àwọn onímọ̀ ìṣọ̀dọ́ tí wọ́n nífẹ̀ẹ́ sí láti mọṣẹ́ yìí. Ẹ bá mi fi ẹ̀rọ alátagbà, Facebook, Instagram, whatever tẹ bá ní, ẹ bá mi pè síta káwọn èèyàn lè máa pàdé yín bẹ̀.
Ẹ ṣeun gan. Lórí Facebook, George Ubanze ní orúkọ tèmi. Then Instagram, @GlightMedia. Ìyẹn ti G-Light Media.
G-Light Lórí Instagram.
Lórí Instagram.
So kì í dùn kó pọ̀, eléyìí tiẹ̀ wá pọ̀ lábẹ́ bó tilẹ̀ wò ó dàbí pé ká má lọ, torí pé mi gan mo gbádùn ètò tí mo ṣe pẹ̀lú ọ̀gbẹ́ni Obasi lówùúrọ̀ yìí. Kókó orí ẹ̀ tó yẹ kí gbogbo wa ká dìmú ni pé ẹ má fàkókò ṣòfò. Ohun tó bá ti ń wà lọ́kàn ẹ pé lọ́ọ́ ṣe nǹkan báyìí, lọ́ọ́ ṣe nǹkan báyìí, kó mọ̀ pé Ọlọ́run fi ọ̀nà síbẹ̀ fún ẹni. Gbogbo ẹ̀dá tó wà láyé pátápátá ni Ọlọ́run ti fi nǹkan tó máa jẹ àti nǹkan tó máa jẹ́ ló ti fi sí lọ́wọ́, ló ti fi sí lára, ló ti fi sí lọ́kàn. Ìwọ ni kó máa jùnú, kó ní àfojúsùn tó lóyìnbó ń pè ní vision láti lè tẹ̀lé. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ gbẹ̀yìn olólùfẹ́ wa. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn amójú ẹ̀rọ mi ní ilé agodo, Mr Stephen, Esther àti bẹ́ẹ̀ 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 lọ. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣeun gan àlejò mi lónìí. Ẹ ṣeun, a máa rí yín bá ṣe. Tá a bá tún pè yín lọ́jọ́ mìíràn, ẹ tún máa dá wa lóhùn.
Máa dá yín lóhùn.
Bó ṣe wà nìyẹn o, ọmọ ńlá tó ń sọ Yorùbá. Ẹ máa darapọ̀ mọ́ ojú òpó wa ní iléeṣẹ́ Kaftan Television lórí YouTube @KaftanTelevisionYorùbá, bákan náà lórí ti Facebook @KaftanTelevisionYorùbá. Ẹ wá pàdé mi lórí ẹ̀rọ alátagbà, lórí Instagram, lórí TikTok, lórí Facebook @ayọ̀ngbénu_alága. Gbogbo àtẹ̀jíṣẹ́ yín pátápátá ni mo máa fi ìdáhùn sí. Kí a tún fi ire àtayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la láṣẹ Ọlọ́run. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi, bẹ́ẹ̀ pé mi láyọ̀ ń gbénu lédè ara mi náà ló ṣe. Ẹ ọ̀gbẹ́ni Obasi, ẹ jẹ́ ká máa ṣe ó dàbọ̀ fún gbogbo àwọn.
Ó dàbọ̀, ẹ̀yin ará ilé.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kò bẹ́ẹ̀ o.
Ẹ máa wo Kaftan.